Káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo wá láti ṣe àlàyé kan fún wa ni. Mo dẹ̀ fẹ́ kí a farabalẹ̀ gbọ́ dáadáa. Torí nǹkan tí ò bá yéèyàn àbí tó ṣókùnkùn síyàn, ó máa ń ṣe ọ̀gá èèyàn ní ìgbà míì. Ó dẹ̀ máa affect ìmọ̀ èèyàn lórí nǹkan. Fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì méjì ni mo fẹ́ bá wa sọ. Ṣùgbọ́n màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí àkọ́kọ́ tí mo gbọ́ tí àwọn èèyàn ń sọ. Ìgbà tí mo wá gbọ́, mi ò gbọ́ fúnra mi ò, wọ́n sọ fún mi ni. Wọ́n náà sọ wípé àwọn kan ń lérí pé tí wọ́n bá ṣe interim, àwọn tí wọ́n bá yàn, àwọn máa pa wọ́n. Mo fi Ọlọ́run ọba bẹ gbogbo wa. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run. Torí Ọlọ́run ọba ló rin ìrìn àjò yìí. Àwọn kan lè ní ìgbàgbọ́ nínú ẹ̀. Àwọn kan lè má ní ìgbàgbọ́ pé Ọlọ́run ló rìn. Ṣùgbọ́n Ọlọ́run ọba ló rìn. Ó kọjá ohun tí èèyàn ẹlẹ́ran ara lè ṣe fúnra ẹ̀ lọ. Ẹni tó bá yé ló yé ní nǹkan tá à ń sọ yìí. Ẹni tí ò yé, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣàlàyé fún un, kò ní yé táyé máa fi parẹ́. N tó wà ńlẹ̀ yìí, ó ní agbára, ó le, ó le gidi. Ṣùgbọ́n àánú òun ni mo rí gbà. Àánú òun ni gbogbo wa rí gbà. Ta dúró lórí òtítọ́ ni àánú la rí gbà. Òun ló ṣe jẹ́ pé Ọlọ́run wá sọ ọ́ di ẹ̀rọ̀. Ó sọ ní àṣeyọrí fún wa. Àánú la rí gbà o. Ó kọjá bẹ́ẹ̀. Nítorí náà, mo fẹ́ kí a farabalẹ̀ gbọ́ mi. Gbogbo ẹni tó ń ṣe ìlérí tàbí tó ń sọ ọ̀rọ̀, gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹni tó rí wọn, ẹni tó gbọ́ wọn, á di ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn o. Tí wọ́n bá sọ ní etí yín, tí ẹ record ẹ̀, kẹ́ ẹ dẹ̀ note ọjọ́, agogo àti ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀. Ẹni tó sọ ọ̀rọ̀, ẹ fi sí o. Tẹ́ bá rí, bó bá jẹ́ pé ó ṣe fídíò ni, ẹ tọ́jú ẹ̀ kán tó di pé wọ́n ní wọn ò rí mọ́. Tó bá jẹ́ pé audio ni, ẹ tọ́jú ẹ̀. Tó bá jẹ́ pé ó kọ́ ni, gbogbo ọ̀nà ẹ̀rí tó bá ṣàfi ṣe ìlérí yìí, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ẹ o. Ó ṣe pàtàkì. Ẹni tó bá tọ́jú ẹ̀, nígbà tó bá yá, tá a bá béèrè fún ẹ̀rí yìí, tẹ́ ẹ náà ò bá fi síta, á di ẹ̀ṣẹ̀ sí ẹni náà lọ́rùn. Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, ọba tó dá ayé àti ọ̀run, ó lè bínú sẹ́ni náà o. Nítorí ẹni tí ó fi ẹ̀rí yẹn pamọ́, ẹ̀ṣẹ̀ yẹn máa wá pọ̀ lọ́rùn ẹ̀ ju ẹni tó tiẹ̀ sọ̀rọ̀ lọ. So ẹni tó bá ń sọ àwọn ọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ẹ o. Ẹ tọ́jú ẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ o. Ẹ̀rí yẹn dẹ̀ máa ṣe pàtàkì, ó máa wúlò. A ní ìdá tí mọ àwọn tó ń ṣe, tó ń sọ̀rọ̀ pé wọ́n ń lérí ikú, wọ́n ń lérí àti gba ẹ̀mí ọmọlàkejì wọn. Wọ́n jẹ́ kí ẹ̀mí ọmọlàkejì wọn kó má jọ àwọn lójú. Ṣèbí lára nǹkan tá à ń sọ nípa àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà nìyẹn. Pé ẹ̀mí ò jọ wọ́n lójú, wọn ò ka ẹ̀mí èèyàn kún. Gbogbo àwọn nǹkan tá a ní a fẹ́ kó tún máa ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè tiwa titun, orílẹ̀-èdè ìmọ́lẹ̀ ológo tó ń jẹ́ orílẹ̀-èdè Yorùbá tá à ń pè ní Yorùbá Nation. Òun làwọn kan ń ṣe yìí o. Ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ dá ẹ̀mí, ẹ̀yin lẹ dá èèyàn. Ẹ̀ pa àwọn èèyàn kan ni. À kábíyèsí Ọlọ́run, lórí kíni? Lórí kó lè dáa, lórí kó lè rọrùn, lórí ká lè kúrò lóko ẹrú. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run, mo fi bẹ̀ gbogbo wa tá a bá ní irú ẹ̀rí yẹn lọ́wọ́, tá a mọ irú àwọn tó sọ̀rọ̀ yìí, ẹ tọ́jú ẹ̀, ẹ dẹ̀ ní láti gbé ojú síta láti ṣe ẹ̀rí against àwọn tó sọ̀rọ̀ yìí. Ẹ̀rí àwọn kan ti wà ńlẹ̀ o, ẹ bá tún fi eléyìí kún. Bó ṣe wà nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe àlàyé kan fún wa. Àwa tá a ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti ṣe àṣepé iṣẹ́ àṣeyọrí fún wa lórí declaration. Àwa tá a dúró ṣinṣin torí ààrẹ àánú gbà.
Mo fẹ́ ṣe àwọn àlàyé kan fún wa, mo dẹ̀ fẹ́ ká fara balẹ̀ gbọ́ dáadáa. Ṣé ẹ rí, kí n tó gbé ojú síta pé mo dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, torí tí ẹran ara tó bá jẹ́ tán ara ara ni, mi ò dá sí, mi ò fẹ́ dá sí rárá ní ọ̀nà tí mo fi dá sí yìí. Mo ń ṣe gbogbo nǹkan tí mo lè ṣe behind the scene. Mo ń fún àwọn tá a mọ̀ ní olórí, pàápàá jùlọ ẹni tí a mọ̀ ní olórí, mo ń fún wọn ní ìmọ̀ràn ni. Mi ò gbójú síta. Lẹ́yìn kí n kàn kí wọ́n, kí n dẹ̀ sọ pé à, nǹkan báyìí o, òun ló tún fẹ́ ṣẹlẹ̀ o, nǹkan báyìí o, òun ló tún ṣẹlẹ̀ o. Màá ti pè pé à, nǹkan báyìí náà tún fẹ́ ṣe o, ẹ má gbọ̀nà bí o, ẹ má gbọ̀nà ọbẹ̀ yẹn o, ẹ má ṣe léyìí o, ẹ má ṣe yẹn o. Kò jù bẹ́ẹ̀ lọ. Mi ò dá sí i. Pàápàá jùlọ ìgbà tí mo ti lọ káàkiri káàkiri sóríṣiríṣi ẹgbẹ́ wípé à, ẹ jẹ́ kí ọwọ́ yín kó sowọ́pọ̀. Tí ẹ bá sowọ́pọ̀, wọ́n á ríbi tètè wárí yín. Pàápàá jùlọ táwọn bí àwọn olóṣèlú yìí bá dé, tán bá fẹ́ bá yín fà á, ẹ̀yin náà ti dúró dáadáa. Mo sọ títí títí fún gbogbo wọn yẹn. Mo èmi gangan ni, mi ò rányàn, ni mo bá àwọn olórí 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 ẹgbẹ́ sọ̀rọ̀. Mo wá rí i pé ó dàbẹ̀ ni pé ogun tó wà ńlẹ̀ yìí, bóyá kò yé wọn ni o, àbóyé wọn, wọn ò kákùn ni o, àbí wọn ò tiẹ̀ ní idea ohun tó ń ṣẹlẹ̀. Mi ò sọ̀rọ̀. Ìgbà tí mo dẹ̀ ti rí pé wọn ò ṣe àti fẹ́ ṣe pọ̀, oníkálukú ṣáà fẹ́ dúró bí ọ̀gá, mo ló ti dà, kò sí wàhálà, ẹ lè máa continue bẹ́ẹ̀ ṣe ń ṣe é. Èyí tó ṣáà ṣe pàtàkì ni pé ẹ ṣe dáadáa fún àwọn ọmọ Yorùbá. Ìgbà tí mo wá rí pé kíní yìí ó máa ń lọ, ó máa ń lọ, wọ́n dẹ̀ máa tó bẹ̀rẹ̀ òṣèlú. Kò tiẹ̀ tí ì súnmọ́ báyìí o. Ọdún tó kọjá ni mò ń sọ̀rọ̀ yìí o. Mo ṣáà máa ń pè pé à, ọjọ́ ń lọ, àsìkò ń lọ, ẹ gbé ìgbésẹ̀ yìí, ẹ gbé ìgbésẹ̀ yẹn. Àwọn nǹkan méjì wá ṣe pàtàkì tí máa ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀. Àkọ́kọ́ nú ẹ̀ ni one account. Ìgbà tí mo ti sọ̀rọ̀ pé káwọn ẹgbẹ́ yẹn kàn papọ̀ tí wọn ò dáhùn, mo ti fi wọ́n sílẹ̀, torí àwọn méjì nú àwọn ẹgbẹ́ yẹn, wọ́n ríra wọn pé olórí làwọn, ipe àwọn nìkan làwọn lè sọ bí ọ̀rọ̀ Yorùbá Nation ṣe jẹ́. Mo dẹ̀ sọ wípé ọ̀rọ̀ Yorùbá Nation kọjá agbára èèyàn, ìmọ̀ Ọlọ́run ni. Mo sọ títí débi pé mo sọ fún ìkan nínú wọn, nínú àwọn ẹgbẹ́ yẹn, àwọn olórí ẹ̀, ìyẹn wà ní Canada. Mo ní ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ káàkiri káàkiri àgbáyé, ẹ dọ̀, ẹ má lo ẹgbẹ́, ẹ kàn lo ìmọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ, how do you say, àwọn tí wọ́n ń fi ọ̀rọ̀ Yorùbá sọ́kàn gidi gan, tó ń ká wọn lára, ẹ pera yín jọ. Tẹ́ bá pera yín jọ, ẹ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún, mo sọ fáwọn nínú àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ gbé ìgbésẹ̀, ẹ tí wà known, kò ìfinimọ̀ yóò pọ̀ tó ní orí ilẹ̀ orílẹ̀-èdè tẹ́ sọ pé ẹ fẹ́ jà fún. Ẹ jẹ́ kí ẹ wà visible. Mo ṣáà sọ bẹ́ẹ̀ fún wọn. Ìgbà tí mo rí pé kò sẹ́ni tó fẹ́ dáhùn, mi ò sọ̀rọ̀. Mo wá focus sórí nǹkan méjì. Mo ní ẹ ní account tó máa máa fowó sí, tẹ́dẹ̀ máa máa fi ṣe nǹkan tó ní àmì tó wà visible ní orílẹ̀-èdè Yorùbá, so that àwọn èèyàn á ti bẹ̀rẹ̀ sí ní gbórúkọ yín, wá mọ̀ yín káwọn olóṣèlú tó gbé tiwọn dé. Àsìkò ń lọ. Ìkejì, mo ní ẹ ní structure, ẹ láwọn aṣojú ní orílẹ̀-èdè Yorùbá. Nígbà tí mò ń sọ, tí mò ń sọ, mi ò tí gbójú síta o, mi ò dá sí o, èmi kàn ń ṣe ìmọ̀ràn ni o. Tí mo rí pé ó dàbẹ́ ni pé kíní yìí ò tí ì ṣe náà, mo bá pe àwọn sisters mi, mo ní ẹ̀yin náà tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń ká lára, ẹ̀yin dẹ̀ gbójú síta, ẹ ṣe, ẹ̀ ń ṣe tọkàntọkàn, ẹ pe àwọn kan náà, pàápàá jùlọ nú àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ lè má ju mélòó lọ, Èrò kan ló ń gba ìlú, ìwọ̀nba àwọn díẹ̀ ni. Ẹ pera yín jọ, ẹ form láàrin ara yín, kò ní kó jẹ́gbẹ́. Ẹ form láàrin ara yín pé bí kéèyàn lòun ní think tank, tẹ máa máa rorí, tẹ máa máa gbé ìgbésẹ̀, tẹ máa máa ṣe nǹkan lórí ọ̀rọ̀ Yorùbá. Ó ti yẹ kí wọ́n mọ̀ yín ní orílẹ̀-èdè Yorùbá gangan, kì í ṣe pé ká kàn máa sọ̀rọ̀ lókèèrè. Ẹ jẹ́ kí ẹ wà visible, kán máa rí yín. Ẹ máa ṣe nǹkan, ẹ máa ṣe láti àgbègbè sí àgbègbè, láti ibìkan sí ibìkan, ìlú sílùú. Ẹ gbé ìgbésẹ̀. Mo ní ó dáa. Kó tó máa ṣẹlẹ̀ ní pé ìmọ̀ tọ́lọ́run fún mi, èmi á máa sọ fún yín. Ẹ̀yin ẹ form, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa ṣe, kẹ́ máa gbé àti gbé ìgbésẹ̀ yẹn. Ó dáa, ẹ sọ ní orúkọ bọ́lọ̀ ń ṣe fún mi. Mo sọ orúkọ ẹ̀ fún wọn. Mo ní ẹ máa ṣe just like humanitarian ways, ẹ máa ràn àwọn èèyàn lọ́wọ́, nǹkan tẹ́ ṣe máa ṣe nípa oríṣiríṣi. Mo sọ fún wọn. Nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn wà ń bẹ̀ o, wọ́n pọ̀ tó mélòó kan o. Nígbà tí a sọ fún àwọn, tí mo sọ fún àwọn olórí lọ́wọ́ ńgbà yẹn, olórí kan ni mo ṣe ń sọ o. Mo sọ fún wọn, wọ́n á ní ọ̀la ni àwọn ti gbé iṣẹ́ yẹn fẹ́yàn kan, àwọn gbé fẹ́yàn kan, àwọn gbé fẹ́yàn kan. Ah ah. Mo ní kinní yìí ń pẹ́ o, ẹ ti ń rìn lọ sí bèbè àwọn olóṣèlú o. Tó bá yá ń sìn, táwọn olóṣèlú bá bọ́ta, tó olóṣèlú bá ṣe ń fi rẹ̀ hàn, ó yẹ káwọn tán wà ní orílẹ̀-èdè Yorùbá náà ti rí yín, kẹ́ wà visible. Ní sister mi àti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà bá fi bẹ̀rẹ̀ sí ní ṣe àpéjọ yìí. Mo máa ń wà ńbẹ̀, mi ò tí ì gbójú síta gbogbo nǹkan tí mo sọ fún yín yìí o. Mo máa ń wà ní ìpàdé yẹn láti sọ pé ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ṣe báyìí, ẹ̀yin ẹ gbé ìgbésẹ̀ yìí, pé èmi ò fẹ́ dá sí i, mi ò fẹ́ fojú mi hàn, ẹ̀yin ẹ máa ṣe. Ìmọ̀ràn àti ọ̀nà tọ́lọ́run bá fi yé mi, ẹ̀ máa fi yé yín. The only thing tó wà ńbẹ̀ ni pé one thing téèyàn need láti ṣe nǹkan successfully, ẹ need experience, ẹ need experience dáadáa. Lóòótọ́, kò ń ṣe pé láti gba odindi ìlú bí eléyìí ṣe jẹ́, ṣùgbọ́n experience láti bá àwọn èèyàn tá ń rìnrìn àjò yìí, tó jẹ́ pé àwọn náà wà ń di ọ̀rọ̀, àwọn náà sì wà ń di ọ̀rọ̀. Ọlọ́run fún mi ní experience yẹn, ó fi yé mi dáadáa. Èmi náà máa fún yín ní ìmọ̀ bọ́lọ́run bá ṣe ń fún mi. Àwọn sisters mi bá pínra wọn jọ, wọ́n pe àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí sí. Ìkan náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán pè sí ìyẹn lòun ò ní lè fara mọ́, torí ọ̀rọ̀ tó bá ti jọ bí owó bí owó, òun ò fẹ́ wà ń bẹ̀. Ó yẹra, àwọn yòókù wà ń bẹ̀. Mo wá ní àtijọ́ yìí tá à ń sọ̀rọ̀ sọ̀rọ̀ account account, wọn ò ṣe. Ó dá, ẹ jẹ́ àṣìṣe eléyìí ná, káwọn ọmọ Yorùbá kan rí owó tí wọ́n ń dá, pé wọ́n ń dá, ó ń lọ sí ibì kan, wọ́n dẹ̀ wà useful, wọ́n ń rí fúnra wọn ní orílẹ̀-èdè Yorùbá gangan nǹkan tí owó yẹn, nǹkan tó fi ń ṣe. Tá a dẹ̀ máa give account fún wọn pé, ah, nǹkan báyìí o, a tún ti ṣe eléyìí sí agbègbè yìí o, a tún ti ṣe nǹkan sí agbègbè yìí o. Wọ́n á máa rí pé ọmọ Yorùbá ló ń ṣe é, àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá ló ń ṣe é. So a dẹ̀ sọ bẹ́ẹ̀. Nígbà tá a sọ, tí mo sọ bẹ́ẹ̀ fún wọn, wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn. Nínú àwọn tó wà ń bẹ̀, nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, a fún wọn ní assignment pé ẹ lọ ṣe account. Nígbà tá a fún wọn l'assignment lọ ṣe account, ìrìn àjò yẹn, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí mi ò fẹ́ sọ gbogbo ẹ̀ fún yín sìn. Tó bá yá, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ pátápátá, nítorí bí ìrìn àjò yìí ṣe jẹ́, gbogbo ẹ̀ náà ni mo sì ń bá ṣàlàyé dáadáa, tí mi ò ní yọ ẹyọ kan kúrò, tí mi ò dẹ̀ ní yọ orúkọ ènìyàn kan kúrò. Nìyẹn, àwọn yẹn bá ní àwọn máa ṣe account. Ibi tí wọ́n ti rìnrìn àjò yẹn, mo rí àwọn nǹkan kan tí mo pè ní red flag. Mo ní, "Oh my God." Bí mo ṣe rí pé ọ̀nà síndìí ẹ̀ nìyẹn ní nǹkan táwọn eléyìí fẹ́ tún ṣe. Mo bá red flag. Mo ní, "Wọ̀ lọ́hùn, kí ló dé báyìí tí kinní rí báyìí?" Olórí tí àwọn olórí tí mò ń bá sọ̀rọ̀, tí ń bá sọ àwọn Yorùbá ni mò ń sọ o, olórí ẹyọ kan ni mo ṣì ń sọ o. Àwọn olórí tí mò ń bá sọ̀rọ̀, Ó dáa, structure ńkọ́? Àwọn aṣojú dà? Ọ̀la ni, ọ̀la ni, ọ̀la ni. Ah, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìgbà tó wá yá, àwọn tó tún ń ṣe pé account, àwọn yẹn náà, mo bá ní ó dáa. Ìgbà tí mo ti red flag, mo ní ẹ shut it down. Mo ní mi ò dá sí, mo ní mi ò dá sí. Ẹ lè continue fúnra yín o, ṣùgbọ́n mi ò dá sí nǹkan báyìí lórí red flag tí mo ti rí ní ìmọ̀tọ́ Ọlọ́run ti fi hàn mí. Ah, láíláí, láíláí, wọn ò gbọ́dọ̀ báyàn níbi tí ò tó nǹkan kó wá jẹ́bi ìdọ̀tí láíláí. Mo ní shut it down based on my red flag. Mi ò ṣàlàyé details red flag yẹn fẹ́nikẹ́ni, but mo sọ pé mi ò dá sí. Wọ́n lè continue, but mi ò dá sí mọ́. Bó ṣe di pé àpapọ̀ yẹn bó ṣe wá sí òpin nìyẹn. Ìgbà tó wá yá, tí Ọlọ́run wá sọ fún mi pé àsìkò ti tó, gbogbo ohun tí mo sọ yìí, kò tí ì sí nǹkan kan tí wọ́n ṣe lórí gbogbo nǹkan tí mo ṣáà ń sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọ́n kàn máa dá ìgbà àtàsìkò ni. Ìgbà tó yá, Ọlọ́run ṣe pè mí nìyẹn pé àsìkò ti tó kí n dìde, kí n wá lọ jíṣẹ́ yìí. Ah! Mo wá wò pé ha, ṣé ládùrú nǹkan tí ojú Olúwa ti rí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè àpapọ̀ tó ń pè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ipe kọ́mọ Yorùbá kò lóko ẹrú, ṣó yẹ kí n tún wá dá sí kínní báyìí? Mo bẹ̀ Ọlọ́run. Ọlọ́run ní à ń tí máa ṣe nì, òun ò fi rán yàn. Ṣé bóun ti ń palẹ̀ mọ́lẹ̀, òun ti ń palẹ̀ mọ́ mi lẹ̀, òun ti ń train mi fún àsìkò yìí ni kí n dìde. Ah! Àwọn tí mo fi lọ̀ pé mo máa fẹ́ dá sí, kí n gbójú síta tẹ́, torí mo dá sí dáadáa, tó jẹ́ pé ọjọ́ 2, 3, 2 kò sí ní kí n má sọ̀rọ̀ pẹ̀lú àwọn olórí tó jẹ́ olórí ẹyọ kan, tí màá dẹ̀ máa mú ìmọ̀ràn wá. Eléyìí mo tún gbẹ, má ṣe léyìí, ẹ má gbọ̀nà yẹn, má ṣe léyìí o. Àwọn tí mo sọ fún, gbogbo wọn ní à má dá sí o, má dá sí rárá rárá, torí ibẹ̀ kò kí ń ṣe nǹkan tí o lè gbójúwọ̀ o, láwọn ẹ̀rí táwọn ní lọ́wọ́. Mo ní ẹ mo gbọ́ wípé àwọn olóṣèlú tí ń fira wọn hàn bẹ̀, a sì máa ráwọn èèyàn tó dúró dáadáa. Àwọn ní má dá sí. Mo ní èmi wá kọ̀, Ọlọ́run ló ní àsìkò ti tó. Wọn ló ga o. Ọlọ́run náà á ṣe àmọ̀nà mi, Ọlọ́run á wà pẹ̀lú mi o. Bí mo ṣe gbójú síta nìyẹn. Àwọn nǹkan tí mo wá ń sọ pé ẹ ṣe lé, ẹ ṣe lé tán ṣe, Ọlọ́run bá ń fún mi ní ìmọ̀ la bá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Mo dẹ̀ ti sọ fún wọn pé mi ò ṣe ẹgbẹ́ o láyéláyé. Ìkìlọ̀ ńlá ni fún mi. Mi ò gbọ́dọ̀ bẹ́nikẹ́ni ṣẹgbẹ́, mi ò gbọ́dọ̀ dẹ́gbẹ́ lẹ̀, mi ò gbọ́dọ̀ ṣe kinní kan ẹgbẹ́. Ìkìlọ̀ yẹn ṣáà lé pé mi ò gbọ́dọ̀. Mo dẹ̀ fi ọkàn síbẹ̀ gbà pé Ọlọ́run ló sọ. Ọlọ́run tó ní kí n dìde, kí n wá lọ rìnrìn àjò, ó fún mi ní ìkìlọ̀, ó ti dandan kí n gbọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. Ló ṣe jẹ́ pé àwọn olórí tí mò ń bá sọ̀rọ̀, kò sí ìgbà náà tó máa ní à wá ṣe lè wá ní ipò, oríṣiríṣi ipò. Mo ní láíláí, mi ò lè gbà o, mi ò wá interested nínú ipò àbúrò àbí nǹkan kan. Àní kọ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá, ọmọ aládé kan ti lórílẹ̀-èdè tí wọ́n ní tèmi, ká lè bọ́nú gbogbo wàhálà yìí, nítorí kò tọ́ sọ́mọ Yorùbá. Èmi mọ̀ ní, kì í ṣe pọ́n sọ fún mi, mo mọ̀ pẹ̀lú ẹ̀rí ni pé gbogbo ìyà, gbogbo nǹkan tó wà nílẹ̀ kò tọ́ sọ́mọ Yorùbá. Mo mọ̀ pé gbogbo àpapọ̀ bí tí wọ́n pè Nàìjíríà, ìyà tó ń jẹ wọn ò tọ́ sí wọn. Wọn ò sọ fún mi, mo mọ̀ ní, mo dẹ̀ ní ẹ̀rí láti fi back up. Nígbà tí mo dẹ̀ wá rí pé ó má dàbẹ́ ni pé wọ́n fẹ́ ìgbésẹ̀ pọ́n fẹ́ pa ìran ara wọn run láì ṣe ìran tèmi. Nígbà tí Ọlọ́run wá fi yé mi pé kí n dìde, oríṣiríṣi ẹ̀rí tí mo wá ń rí, mo ní ó ti di dandan. Mo wá pe àwọn sisters, máa sọ fún wọn pé àwọn nǹkan báyìí báyìí máa máa ṣẹlẹ̀ nínú oṣù ó kù oṣù yé báyìí, ó kù oṣù yé báyìí, tí wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀ láti sọ pé Kí wọ́n kó ní kálukú gbogbo orílẹ̀-èdè tó kù kán kó wọn lẹ́rú. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ o. Gbogbo èyí tó pọ̀ nù ẹ̀ ti wá sí ìmúṣẹ, tíntìní ló kù. Mo bá fi bọ́ síta, òun ló jẹ́ kí n bọ́ta. Nígbà tí mo tún bọ́ síta yẹn again, mo tún ṣì ń béèrè pé àwọn wo laṣojú yìí? Ó yẹ jẹ́ ká kó wọn jọ. Ẹ jẹ́ ká kó wọn jọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kó wọn jọ. Àsìkò ń lọ, àsìkò ń lọ, á láti ní àwọn aṣojú. But irọ́, mo á wò pé kí ló ń ṣẹlẹ̀ gan-an, kí ló ń ṣẹlẹ̀? Pé á láti láṣojú, a gbọ́dọ̀ dúró. Gbà tó yá, ìyanu ṣẹlẹ̀. Ọlọ́run bá a ṣe petition. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pátápátá ni wọ́n ṣiṣẹ́ lé lórí. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ náà ń ṣe owó, owó, time, gbogbo ẹ̀ náà ná lé lórí. Ọlọ́run dẹ̀ dé wa ládé àṣeyọrí. Ọlọ́run ṣe ìyanu. Mo dẹ̀ sọ wájú gbogbo ọmọ Yorùbá, mo ní àtìlẹ́yìn Ọlọ́run. Nọ́mbà tí mo pè àkọ́kọ́, I think 3.2 or 3.5 ni mo kọ́kọ́ pè. Ìgbà tó yá, ẹ̀mí Ọlọ́run bá tún sọ 5 million. Ah, mo ní ẹ́ Ọlọ́run bá tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ó mọ gbogbo nǹkan, ó wá sí ìmúṣẹ. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, kò sí pé ẹgbẹ́ kan ò ṣẹgbẹ́ kan, gbogbo wa pátá a dìde, a ṣiṣẹ́ takuntakun, a ṣe iṣẹ́ takuntakun, gbogbo wa pátá, gbogbo wa pátá náà lọ́lọ́run dẹ̀ máa san lẹ́san rẹ̀, tí Ọlọ́run mọ gbogbo wa. A ṣiṣẹ́ yìí, a ṣàṣeyọrí. Ibẹ̀ ni mo ti rí pé ó ti dé ibi tó yẹ pé ogun wọ́n máa gbógun, wọ́n gbógun gidi lórí ọ̀rọ̀ petition. Ní tó ń ṣe náà sì ń ṣe ń sìn yìí, tẹ́ pé tí wọ́n bá ti rí ní tọ́lọ́run fúnra rẹ̀ ṣe, tó ń rí àṣeyọrí, wọ́n á bẹ̀rẹ̀ sí í bàjẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe, torí wọ́n ṣàfẹ́ kó yọrí, torí a ti wá wọ middle àwọn tó fẹ́ ṣe òṣèlú. So ó ti wá di ọ̀nà oríṣiríṣi ló wá pín sí ní nǹkan tá a fẹ́ àdójúkọ yẹn, ọ̀nà oríṣiríṣi ló wá pín sí. Mi ò sọ̀rọ̀, mi ò dá sí, mo ṣáà remain focus. But tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ọ̀rọ̀ àwọn aṣojú, ìgbà tó yá, mo ṣáà ń tẹnu mọ́ pé I need the structure. Ẹ mú orúkọ wá, ẹ jẹ́ kí n wo àwọn wo lẹ mú, ẹ jẹ́ ká wò wọ́n, ẹ jẹ́ ká ní structure, ẹ jẹ́ ká láṣojú. Continuously ni mo bá àwọn tó jẹ́ olórí sọ. Mi ò máa rí kí nǹkan kan jáde, wọn ò máa mú orúkọ wá. Ìgbà yẹn wá di nǹkan méjì. Ẹ jẹ́ ẹ bá kọ lẹ́tà sí olórí ìlú ní tó ń pè ní àpapọ̀ Nàìjíríà, ẹ kọ lẹ́tà sí o, ẹ dẹ̀ jẹ́ ká ṣe structure yẹn, mú àwọn aṣojú yìí wá. Kò sí kankan náà ẹ̀ tó ṣẹlẹ̀. Ah, mo ní kò burú, mo ṣáà ń continue lọ. Ìgbà tó yá, olórí ó ti wá jẹyọ kan lọ. Mo tún sọ the same thing ní pé ó dá orúkọ ńkọ́, ẹ mú orúkọ wá, ẹ jẹ́ à ṣe structure yìí, ẹ jẹ́ à ní àwọn aṣojú yìí. Continuously wọ́n dá wọn ọ̀la ọ̀la ọ̀la.
Olórí ti di ẹyọ̀kan.
Àsìkò dẹ̀ ń lọ.
Olórí ti di ẹyọ̀kan.
Aṣojú, àwọn aṣojú ó ti wá jẹ́ kan lọ báyìí o. Àwọn aṣojú tá a pè ní olórí, àwọn olórí, sorry, àwọn olórí tá a mọ̀ lólórí, ó ti jọ ẹ̀kan tí mò ń pe àwọn sìn, àwọn tí mò ń sọ tẹ́lẹ̀ ẹyọ kan, àwọn méjì, àwọn sìn ó ti di méjì. Mo wá sọ Láàárín wọn bẹ̀ wípé ẹ jẹ́ ká ṣe declaration ní September.
méjì.
Before then, nínú àwọn olórí sọ wípé ká tètè ṣe. Mo ní ẹ má jẹ́ a ṣe láì ní ìpalẹ̀mọ́ sílẹ̀. Àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tá ń láti gbé, àwọn ìrìn kan wà tí a ń láti rìn. Ìgbà tọ́lọ́run ti ṣe ìyanu petition yìí tá a ti ṣàṣeyọrí, ẹ jẹ́ kí èmi rin àwọn ìrìn yẹn bọ́lọ́run ṣe fi yé mi, bọ́lọ́run dẹ̀ ti fi mọ̀ mí ní tí mo ti rìn tẹ́lẹ̀. Tí n bá ti rin ìrìn yẹn, tí mo dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, màá jẹ́ kẹ́ mọ̀.
Kó má kọjá September. Ìgbà yẹn a dẹ̀ ń wò pé tá a bá ti tètè ṣe kinní yìí, kí aṣíwájú olórí àgbà, mò ń ṣe ètò pé bí wọ́n ṣe lè, èmi àti pàápàá wa tá a wà ní òmìnira, ìpè bọ́n ṣe lè wá láti wá sọ̀rọ̀ ní United Nations, pé nítorí ó máa jẹ́ 77 session, ìpè bọ́n ṣe máa wá sọ̀rọ̀ ńbẹ̀. So mò ń ṣe ètò yẹn pẹ̀lú àwa tá a wà ní òmìnira. So mo á wò pé ó tiẹ̀ dáa tá a bá lè ṣe declaration, tí wọ́n bá lè wá sọ̀rọ̀ níbẹ̀. So ìgbà tó dẹ̀ yá, mo sọ, mo ní gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé ó ti wà, ó ti ṣẹlẹ̀ o. Àwọn aṣojú yìí nìkan ló kù báyìí. Kí la fẹ́ ṣe ní kíákíá? Àárín ibẹ̀ ni mo ṣe rí pé nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà, nǹkan yí padà. Mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi, bóyá ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, bóyá mi ò fojú sí ni. Mo wá ń gbọ́ gangan gangan option B, kinní kan olóṣèlú. Mo ní, "Ah, Ọlọ́run o!"
Ẹ lè parí.
Ó ṣeé ṣe ẹ lè ṣe olóṣèlú, right yín ni, bọ̀ kì í ṣe pé ọ̀rọ̀ àpapọ̀ ọmọ Yorùbá tá a kó jọ yìí lẹ máa ní olóṣèlú. Olóṣèlú èwo? Ah, ó dàbí pé àwọn èèyàn wa ò mọ tó wà nílẹ̀ o.
Option B.
Ohun tó wà nílẹ̀ ò bọ́ sí rárá tó máa ṣẹlẹ̀ tí ìgbésẹ̀ yìí tí ò bá ṣẹlẹ̀ ní ọdún yìí o, ohun tó wà nílẹ̀ ò dá o.
Ṣé nǹkan tí mo mú lẹ tún fẹ́ máa ṣàṣìra yín bí kò pa yín lórí?
Mi ò rí aṣojú wọn, ò mórúkọ wa o. Mo tún fi lọ olórí kejì pé, ah, orúkọ ń kọ́ àwọn tó máa ṣe àwọn aṣojú yìí, àsìkò ń lọ.
Olórí kejì. Lórúkọ wọn mọ́lẹ̀.
Orúkọ tún jáde ń bẹ̀ o. Àwọn tá a tún jọ ń sọ̀rọ̀, mo tún pe àwọn náà pé, ah, láàárín gbogbo àwọn tẹjọ́ ń ṣe ẹgbẹ́ lé ẹgbẹ́ ọ̀tún, ẹgbẹ́ òsì, ẹgbẹ́ ọ̀tún, gbogbo ẹ̀ káàkiri, ẹ wá àwọn aṣojú ń bẹ̀ ẹ́. Àsìkò ń lọ, àsìkò ń lọ títí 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 àsìkò tá a máa dá láàárín ara wa láti sọ àsìkò la pé September.
Ilé
Ìgbà tó yá, ẹni tí ò sí láàárín wa, a gbọ́ lẹ́nu ẹ̀.
Ẹ dákun, ẹ bọ̀.
Ah ah, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ dákun, sí nǹkan tí mo mú ló ń bí yín nínú báyìí? Àwọn èèyàn, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀yin babaláwo, ẹ̀yin ìyá wòlíì, bàbá wòlíì, kí ló dé tẹ̀ ẹ sàṣẹ fẹ́ sàṣìra yín ni? Ah, ah. Ṣé tí mo mú iná tó ti ń dìṣòro fún ayé yín báyìí? Bí kò ẹlòmíín wò bí kò pa lórí, bí kò mọ̀ pẹ̀jẹ̀, àbí mo ti pẹ̀jẹ̀ ni? Bá a bá wúkọ́, àá fi sin ni. Bá gbọ̀nrín bá sín, ọjọ́ kú ẹ̀yẹ ni.
Èmi ò dẹ̀ fẹ́ kọ́rọ̀ yẹn bọ́ta nítorí olórí tí à ń ṣe ìpalẹ̀mọ́ pé bóyá lè wá sọ̀rọ̀ ní UN.
Ẹ ti mọ olórí náà.
Ó mo mọ̀ nǹkan tí àti orílẹ̀-èdè àpapọ̀ Nàìjíríà àtàwọn olóṣèlú àti gbogbo ogun ti wá pín sí wẹ́lẹ́wẹ́lẹ́.
Olórí. Sọ òòṣà.
Mo mọ̀ nǹkan tó lè ṣe torí security olórí yẹn kò yẹ kó bọ́ta, àbí bá tún ṣe gbọ́ ta lẹ́nu ẹlòmíì tí ò sí ń bẹ̀. Ah, mo ló wá ga báyìí o. Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ tí ò jẹ́ tó lè jẹ́ ìpalára fún ìgbésẹ̀ àti ṣe òmìnira ọmọ Yorùbá. Bí mo ṣe wò pé, ah, ó ti tó àsìkò kí n yẹra. Tí n bá fẹ́ o, kí n tí Ọlọ́run fi hàn mí yìí wípé kí òmìnira Yorùbá kó ṣẹlẹ̀ lọ́dún yìí o.
Ẹ lè láìkì àbí?
Tí n bá fẹ́ kí ó ṣeé ṣe kọ́lọ́run bá wa mú wá sí ìmúṣẹ, ó ti di dandan kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan. Ó di dandan kí n yẹra. Òun ló jẹ́ kí n yẹra. Ṣùgbọ́n kó má dàbẹ́ ní pé èèyàn yẹra tán, olórí tó tún wà ń bẹ̀, mo máa ń fi nǹkan tó létí, mo dẹ̀ ń bá sọ̀rọ̀ dáadáa.
Ìyẹn Ìgbòho.
Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí.
Ìgbòho yẹn. Dáadáa. Wọ́n jọ
Oríṣiríṣi náà mo ń gbọ́ nípa yẹn, but mi ò focus sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí mo ti mọ nǹkan tó túmọ̀ sí, ó lè má yẹ lómi, bọ̀ èmi mọ̀, èmo rí, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ yẹn. Gbogbo tí mo ti ń pariwo láti bí ọdún tó kọjá pé, à, wọ́n máa gbé ìgbésẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé.
Láti fi hàn lójúkorojú sẹ́ pé àní àwọn fẹ́ jogún gbogbo nǹkan ni. Òun ló fà á tí mo wá dúró, mi ò rí nǹkan kan. Ìdí tí ó dẹ̀ ṣe ṣe pàtàkì láti ní àwọn aṣojú yìí ní pé tí ẹ bá ní àwọn aṣojú yìí, ẹ lè ṣe declaration, ẹ lè ṣe. Ìgbà tí mo wá rí i pé, ah, kí ló ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ wá di ọ̀la ni, ọ̀la ni. Mo dẹ̀ kí lọ gan wípé, ah, ìkìlọ̀ wà pé ẹ má jẹ́ ayẹ September yìí o. Nínú àwọn tá a jọ ń ṣe òmìnira, mo fún wọn ní ọjọ́ gangan, mo ní September 15, ẹ má jẹ́ ayẹ o. Tá a bá yẹ pẹ́rẹ́, ah, láti ọjọ́ yẹn, ẹ wò, oríṣiríṣi réréréréré ló máa máa ṣẹlẹ̀. Àfi bá ṣe yẹ gbàdẹ ti yẹ lóòótọ́. Ẹni tó bá ní memory, ẹjọ́ ẹ lọ máa wò ó láti ìgbà yẹn, kí ló ń ṣẹlẹ̀? Oríṣiríṣi ire ni, ká má sọ nǹkan míì, but àwa tún ní ìgbàgbọ́ pé nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ire ló máa jẹ́ fáwọn ọmọ Ọlọ́run. Bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn o. Láì ní aṣojú, a lè ṣe declaration. Ìgbà tí mo wá rí bó ṣe rí, lèmi fúnra mi wá bẹ̀ Ọlọ́run yá, Ọlọ́run ṣàánú, ìgbésẹ̀ yìí kò ṣeé ṣe láì jẹ́ pé àwọn tó máa ṣe aṣojú ó máa wà. Wọn ò dẹ̀ ń ṣe, wọ́n máa ṣe aṣojú ìjọba, wọn ò ń ṣe àwọn tí wọ́n máa mú, torí àwọn yẹn wọ́n máa ní term, wọ́n máa ti sọ nínú òfin pé, ah, ọdún 4 ni o, ọdún 5 ni o, ọdún 6 ni o, ọdún 2 ni. Wọ́n á ti sọ nínú òfin ìgbà tí wọ́n máa lò. Àwọn tó máa ń ṣe aṣojú gangan gangan táwọn ọmọ Yorùbá máa mú ọ̀tọ̀ ni. Àwọn eléyìí fìdí ẹni, wọn ò dẹ̀ ní term pé ẹ dandan. A sọ pé okay, maximum oṣù 12, 12 months. Wọ́n lè jẹ́ pé oṣù 1 ni, oṣù 3, oṣù 4, anytime náà lè kúrò before oṣù 12 yẹn. Gbogbo ìgbà tí ọmọ Yorùbá bá ti sọ pé èní àwọn ti ṣe tán, àwọn ti kọ òfin, gbogbo ọmọ Yorùbá ti gba òfin yẹn wọlé, àwọn dẹ̀ ti ṣe ọ̀nà ìdìbò, àwọn aṣojú tó yàn, àwọn fìdíhẹ́ láti kúrò. So a fún wọn ní term ìpè ẹ máa wà ń bẹ̀ fún iye ìgbà báyìí. Ẹ̀ ọmọ Yorùbá ló máa sọ iye ìgbà tẹ́ máa fi wà ń bẹ̀. Gbogbo ìgbà tó ọmọ Yorùbá bá ti ready láti kúrò ní dandan. Òfin kan nìyẹn, àkọ́kọ́ òfin fáwọn tó fẹ́ ṣe aṣojú yẹn nìyẹn. So ìgbà tí mo wá rí bẹ́ẹ̀, mo wá bẹ̀ Ọlọ́run. Ọlọ́run ló wá fún mi ní ìmọ̀ wípé yá, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, àwọn aṣojú báyìí òun ni kò lò. Mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ orúkọ wọn, ṣùgbọ́n mo fẹ́ pé ní àìpẹ́ yìí, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, tí àwọn bá gbójú síta, èèyàn kọ̀ọ̀kan ni wọ́n máa ṣàlàyé fọ́mọ Yorùbá bí Ọlọ́run ṣe pè wọ́n láti wá jíṣẹ́ yìí. Wọ́n máa ṣàlàyé. Ìgbà tẹ́yìn náà bá gbọ́, ẹ rí i pé fúnra rẹ̀ Ọlọ́run nítòótọ́ ló rìnrìn àjò yìí, ló dẹ̀ ní gbogbo ògo. Bó ṣe wá jẹ́ pé mo wá, Ọlọ́run wá ní kí n gbé ìgbésẹ̀ tó yẹ kí n gbé lẹ́yìn pípẹ́ pípẹ́ tí mo dẹ̀ ń wò pé, ha, àsìkò ti lọ tán, ọjọ́ ń lọ, kò sí tó dá wa dúró, ká gbé ìgbésẹ̀ torí ọmọ Yorùbá. Òun ló fi wá di pé mo ní kí àwọn tó máa ṣe interim, Ọlọ́run wá fi yé mi àti kó wọn jọ tó máa fi ṣe aṣojú fìdíhẹ́ fáwọn ọmọ Yorùbá, káwọn táwọn ọmọ Yorùbá máa yàn kan tó dé ibẹ̀. Mo kọ́kọ́ ń gbọ́ lẹ́yìn wọn ní àwọn kan wọ́n ra fọ́ọ̀mù ni, wọ́n sanwó ipò ni. Mò ń wò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, orílẹ̀-èdè tá a fẹ́ ṣe yìí, ká gbé lórí òtítọ́ àtòdodo ni, lórí ìmọ́lẹ̀. A gbọ́dọ̀ tún máa ṣe nǹkan tá a ti inú ẹ̀ kúrò, a gbọ́dọ̀ ti inú oko ẹrú kan bọ́ sóko ẹrú míì. Ọmọ Yorùbá ló máa mú àwọn tó bá wù wọ́n. Àwọn ni. The only thing tẹ́mi kàn máa ń polówó dáadáa ni pé ọ̀dọ́ lèmi ṣáà fẹ́, ọ̀dọ́ ni mo fẹ́ lóhun èmi personally, wípé kí wọ́n ṣe é, torí àwọn oníṣẹ́ wọn tí wà polluted, wọn wà contaminated.
Àfáwọn Àwọn kọ́lù ti báyé jẹ́.
Fresh ideas oríṣiríṣi, àwọn náà dẹ̀ mọ bó ṣe ń lọ ní ọwọ́ ní dáadáa. Àwọn tó lóun kẹ́pọ̀ nu wọn káwọn ṣe é, tí wàá ní ká dẹ̀ máa ṣe ìmọ̀ràn látẹ̀yìn. Ẹ ṣe tó báyìí, ẹ tún ṣe báyìí, wọ́n á ṣe é, wọ́n á ṣe é. At least àìmọye nǹkan tọ́lọ́run ti ní kí n ṣe láṣeyọrí ẹ̀. Àwọn ọ̀dọ́ nìyí, àwọn ọ̀dọ́ ló wà ń bẹ, àwọn Ọlọ́run lò ó, àwọn ọ̀dọ́ nìyí. So mo dẹ̀ rí i pé, ah, àwọn ọ̀dọ́ máa, wọ́n máa dìde, wọ́n á ṣiṣẹ́ yìí. Ó ní mo ṣe ń pariwo pé ọ̀dọ́ ni.
So kò ń ṣe pé àwọn tẹ́ pé wọ́n ti ní oríṣiríṣi ìmọ̀ tí ò dáa nípa ọ̀rọ̀ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kan tún wá gbé wá fi yẹn ṣe foundation fọmọ Yorùbá. Foundation yẹn gangan ni kókó. Tí Yorùbá get foundation right, wàhálà ní òun ni. Pàtó ẹ̀pọ́ náà lóyún àwọn tó ní lọ mélè lọ mélè tí mi ò mọ̀ rí, tí mi ò mórúkọ wọn rí. Ọlọ́run dẹ̀ kó wọn jọ. Bó ṣe já nìyẹn. Kí kankan má ṣókùnkùn sí àwọn ọmọ Yorùbá. Bó ṣe jẹ́ nìyẹn. Mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ orúkọ wọn. Wọ́n máa tó jáde. Ẹ̀rí pé Ọlọ́run ló fi hàn, Ọlọ́run ló ṣe fúnra rẹ̀. Mo dẹ̀ máa ń sọ̀rìn àjò yìí, ó kọjá agbára èèyàn. Ọlọ́run kàn rán mi iṣẹ́ mi, ń jíṣẹ́ tó rán mi nì. Àìmọye náà tó yẹ pé Ọlọ́run ránṣẹ́ tó ń jíṣẹ́ tó rán wọn. In fact, nìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo àmọ̀ dáadáa, ìgbà tó dé stage kan, mo sọ fún, mo ní máa lọ sí ní orílẹ̀-èdè Yorùbá, máa lọ sí, how do you say, máa lọ láti ibìkan síbìkan. Tó bá débẹ̀, olórí ọ̀dọ́ kò sí ní nílẹ̀ Yorùbá kó má rí olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ tó bá rí, pé mọ́ra, bá sọ̀rọ̀. Èyí tó bá rí kó dúró fótó, kò ń ṣe fọlọ́ṣèlú, pé mọ́ra, bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òmìnira Yorùbá yìí. Ó ti dandan kó wá sí ìmúṣẹ lọ́dún Yorùbá Nation. Bá sọ̀rọ̀. Tó bá bá sọ̀rọ̀, nǹkan tó bá sọ, wọ́n á fún yín ní àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ níbi kọ̀ọ̀kan. Àmọ́ bá ṣe máa gbé àwọn ìgbésẹ̀, kò sí kankan tó yọ tí wọ́n ṣe, kò sí kankan, kò sí kankan bẹ́ẹ̀. Ó dẹ̀ lè má jẹ́ pé bóyá wọ́n mọ̀ mọ́ o àbọ̀ mọ̀ mọ́ o, mi ò mọ̀. Ọlọ́run ló ní agbára yẹn, because òun nìkan ló rínú tó róde, òun nìkan ló mọ̀rọ̀ kan, Ọlọ́run nìkan ló mọ ogun tẹ̀dá ò mọ̀, Ọlọ́run nìkan ni. So bó ṣe jẹ́ nìyẹn. Gbàtọ́ Ọlọ́run dẹ̀ ti ṣe yánu yẹn, òun ni Ọlọ́run ṣe lè wá ṣàtìlẹ́yìn fún mi pé okay, kí n lọ ṣe declaration ìyẹn gan náà tún fẹ́ má bọ́ sí. But mo wá dúpẹ́ pé ibi tọ́ta fojú sí, ọ̀nà ògbàbẹ̀, torí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, èyí tèmi ń plan, èyí tèmi ń gbèrò, àṣé ọ̀nà yẹn kò tiẹ̀ ṣe é gbà rárá. Àìmọye náà fẹ́ padànù tọ́lọ́run ò dẹ̀ gbà fún wọn. Ọ̀nà tá a dẹ̀ gbà náà, Ọlọ́run náà ló tún tò sílẹ̀, ó dẹ̀ wá sí ìmúṣẹ. Ìmúṣẹ ló ṣe pàtàkì. Mo sì máa sọ lórí yẹn fún gbogbo aláti gbọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tí Ọlọ́run fi sọ pé kán ṣe fìdí ẹ̀ kó tó di pé àwọn tẹ́ ẹ bá yàn nǹkan tó fẹ́ ṣe gangan fún fìdí ẹ ni kí àwọn ọmọ Yorùbá lápapọ̀ kí a lè sọ̀rọ̀, ká lè kọ́, ká lè ṣe constitution wa, torí òun gangan ni foundation. Orí ẹ̀ láti máa build structure and system, ká dẹ̀ máa ní great institution. Orí ẹ̀ ní bó ṣe wà nìyẹn. Gbogbo ẹni tó ń lérí, tó ń lérí káàkiri, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ wá o. Ẹ jẹ́ ká kó ẹ̀rí yẹn dání, ká dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Á ti mọ àwọn kan. Ẹ jẹ́ ká mọ àwọn eléyìí o, tó ń fi tó dá rẹ̀ lójú, tó ń sọ̀rọ̀ pé òun fẹ́ gbẹ̀mí ọmọ làkejì ẹ̀, tó ń sọ̀rọ̀ dájú, tó ń sọ̀rọ̀ pé kò sí bóun ò ṣe jẹ́, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn ni. A ní nǹkan tí ó wà ní orílẹ̀-èdè tá a ti fẹ́ kúrò dáa, èyí wọ́n á lérí sí ẹ̀yin tó jẹ́ ìran yín gangan fúnra ara yín. Ẹ jọ̀ọ́, ẹ kó ẹ̀rí yẹn jáde. Gbogbo ẹni tẹ́ bá mọ ọ̀rọ̀ àwọn tó bá ń lérí bẹ́ẹ̀, tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ kó ẹ̀rí yẹn jáde o. Ẹ jẹ́ ká mọ̀ wọ́n, ká mọ orúkọ wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́. Ṣé Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Àní rí ìbànújẹ́, àní gbọ́ ìbànújẹ́. Ọwọ́ ọ̀tá ò wà ní mú wa láíláí lórí àtà dúró lórí òtítọ́ àti òdodo. Ojú òní ti wà. Aláṣeyọrí, aláṣepé lọ́lọ́run ọba tá à ń pè, tá à ń sìn. Ọlọ́run ti ṣe o, ó ti ṣe. Declaration Yorùbá dúró ni, ó dúró títí ayérayé ni, ní ayé àti ní ọ̀run, physically, spiritually. Ó ti wá sí ìmúṣẹ. Ìrìnàjò tó kù tá a máa rìn, ó ti ṣe. Ọlọ́run ti ṣàṣepé ẹ̀. Nítorí náà, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Kò sí wàhálà, kò sí ìdààmú. Mo fẹ́ kí àwọn nǹkan kan kó yé wa ni, ká mọ̀ ọ́, ká mú dání. Bó ṣe wà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú wa. Láyọ̀ la máa gbúrò ara wa, ojú òní tiwa. Ẹ ṣeun. God bless you. Bye.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, Aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé.
Tó ń ta jíjẹ mímu. Ìtọ́jú ilé.
Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́.
Dọ́là Touch ni o.
Ó kárí láyé ọmọdé yìí, Dollar Touch International tó kárí ayé. Kílẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa tẹ́ ò rí? Tilẹ̀ yìí ni tàbí tókè òkun? Ẹ jẹ́ ká mọ̀ láti bí oúnjẹ tá à ń jẹ. Àwọn oúnjẹ jíjẹ tilẹ̀ òkèèrè tó ń tìlú United States of America wá. Irú rice wo lẹ fẹ́ tẹ́ ò rí? Basmati rice, Delta rice, Caroline rice, brown rice àti par excellent rice. Ẹ̀wà tí wọ́n ti bóná wà tẹ̀lé fi ṣàkàrà àti mọ́ínmọ́ín. Àwọn oúnjẹ tilẹ̀ wa ń kọ́? Èlùbọ́ ṣakí tí kì í bàjẹ́, èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbó, gàrí tó ṣe tẹ̀lẹ́bà tó tún ṣe mu, òróró lóyìnbó àti pupa ilẹ̀ wa, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ṣara lóore, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò lóríṣiríṣi, soda drinks tá à ń pè ní minerals àti ensure drinks tó dáa fáwọn àgbàlagbà, imported fruit juice lóríṣiríṣi, cranberry juice tó ń fọ kíndìnrín, fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, oògùn One a Day tó ní èròjà vitamin nínú fún àgbàlagbà àti tọmọ kékeré, lọ́kùnrin àti lóbìnrin, ìpápánu, ìpápátẹ̀ lọ́lọ́kan òjọ̀kan fáwọn ọmọdé àtàgbàlagbà, candy, chocolate, coconut chinchin, banana chinchin pẹ̀lú wheat chinchin fáwọn tí kò nífẹ̀ẹ́ sí flour. A tún lè supply yín níbi ayẹyẹ ìnáwó yòówù kẹ́ ẹ fẹ́ ṣe. Ní Dollar Touch, à ń ta àwọn aṣọ wíwọ̀ ìgbàlódé fọkùnrin àtobìnrin, aṣọ wíwọ̀ fáwọn ọmọdé látọmọ ọdún 1 sọmọ ọdún 12, a year to 12 years old, trousers, polo shirts, skirt and blouse, gown, underwear lóríṣiríṣi fún takọtabo, singlet, boxers, brassiere àtàwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn bàtà àràmàǹdà, quality fancy shoes tí ò lẹ́lẹ́gbẹ́. Dollar Touch lẹ́yìn tí rí gbogbo ẹ̀ o. Àwọn ohun èlò ilé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ohun èlò ilé ìdáná, ohun èlò ilé ìwẹ̀ lóríṣiríṣi, imported dé gbogbo wọn láti ìlú USA. Ìpara olóòórùn dídùn lóríṣiríṣi, Averon perfume, body spray, cosmetics, tissues, paper towel, body cream, àwọn wigs lóríṣiríṣi àtàwọn ohun àmúṣaralóge mìíràn. Ní títà láàfíà ara wa, Dollar Touch ń gbìyànjú o. Wọ́n ta diagnosing machine tá a fi ń ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gàgàrà àtàwọn àìsàn mìíràn tó ń bágọ̀ ara fínra. Body massage machine wà tá a fi ń tora, walker bike fáwọn arúgbó, kẹ̀kẹ́ àwọn ọmọdé ògbẹ́yìn, monitoring machine tí ó mọ̀ ta yín lólobó pa àwọn ọmọ yín ti jí, ìlédìí àwọn arúgbó àti tọmọ kékèké, diapers ó pọ̀ nílẹ̀ bàbẹ̀dọ̀. Ní ti ẹ̀bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ̀bùn ọjọ́ ìbí, ẹ̀bùn ìgbéyàwó, ẹrù ìdáná àtẹ̀bùn yòówù kẹ́ lè nílò, ẹ kàn sí wa ní Dollar Touch. A tún lè bá yín mú aṣọ ẹbí àǹkó fún ìnáwó tàbí ayẹyẹ yòówù kẹ́ fẹ́ ṣe, yálà ní Nàìjíríà tàbí lókè òkun. Home delivery service wà tá ò bá yín kó gbogbo tẹ́ bá rà nílé ìtajà wa débikíbi tẹ́ bá ń gbé lọ. Kò síbi tẹ́ ń gbé lọ tá ò ní bá yín gbé dé. Kò sì sí ohun tẹ́ béèrè tẹ́ ò lè ríra. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sanwó ọjà tí kò tẹ́ wa lọ́rùn, yálà ní dọ́là, ní pounds tàbí náírà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ní website wa lẹ ti lè rí gbogbo ohun tí ẹ bá fẹ́ rà rà o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ò ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dollar Touch lẹ pé kí á wá jẹ́. Dollar Touch ni o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti dẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà,